Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Move, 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 move. Fast, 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 fast. Open the gate. Move, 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 move. Hey. Hey, sorry.
Alhaji Chief Doctor
What's the stage?
Saheed Òṣùpá. Orin ti dé báyìí. Ladies and gentlemen, the king has come. The king has come. The king, the most sought after king of music is here. Ladies and gentlemen.
H, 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 H.
Kò tí ì balẹ̀ tí tuntun ti wáyé. Ìjọba jáde tán pariwo èyí má bẹ̀rẹ̀.
Bàbá
Lọ́tún máa tún rí bọ́.
Àṣebí yóò máa yí lóko. Ìwà ìwà lóru bàbá Súlẹ́yà. Tó bá wá ti dé kòtò wá gbé wa lọ. Ìgbà yẹn lẹ̀ ó máa wù ẹ̀dá tó jẹ́ bàbá Súlẹ́yà. Mo ti ṣe fẹ́rẹ́ bí apá kan bàbá Súlẹ́yà ní eternity. Gbogbo tó bá ṣẹlẹ̀ ní ilé ayé yìí. Ọgbọ́n ló fi kọ́ ní bàbá ọmọ bọ̀lá ọ̀. Ojoojúmọ́ là ń kẹ́kọ̀ọ́. Òṣùpá sáyé ní ìyọ̀bọ̀ èyí láàyè bí. Ipò bàbá ní ilé ayé pẹ̀lú pòlórí. Ẹlẹ́gẹ́ máa ló jẹ́ òkà máa fẹ̀sọ̀ ṣe. Ipò bàbá ní ilé ayé pẹ̀lú pòlórí. Ẹlẹ́gẹ́ máa ló jẹ́ òkà máa fẹ̀sọ̀ ṣe. Ìtàn tí wọ́n sábà máa sùn yá. Ayé àtijọ́ ọ̀pá ló máa ṣẹlẹ̀. Ayé ìsẹ̀yìn gangan ní. Kò ì bá púpọ̀ bàbá máa bọ̀ náà. Ẹ̀mọ́ kéèyàn wà láyé ká máa sọ tán ẹ̀ díẹ̀díẹ̀. Láì tí ì kú ẹ̀, ká máa bí tí tọ̀ máa parí sí. Kò lè tí. Ọ̀rẹ́ pọ̀ àgbà ní ilé ayé pẹ̀lú kò lórí. Ẹlẹ́gẹ́ máa ló jẹ́ òkà máa fẹ̀sọ̀ ṣe. Ìbò àgbà ní ilé ayé pẹ̀lú kò lórí. Ẹlẹ́gẹ́ máa ló jẹ́ òkà máa fẹ̀sọ̀ ṣe. Èyí wọ́n ní aláwọ̀ ilé ẹ̀rọ. Àfọlábí mi school boy. Èyàn jí ní wíjì rẹ̀ àmàmà. Èyàn mi dò wọ́n ṣe wú. Èyàn ti tàbí sí àbí sí champion. Èyàn ti tàgàrà wó. Èyàn ti sẹ́lùlà sẹ́lùlà oró. Èyàn mi ò ṣùgbọ́n. Ipò àgbà ní ilé ayé pẹ̀lú pọ̀lú. Ọmọdé dàgbà lọ́jọ́ ọjọ́ kan ká máa rántí. Bọ́mọ ṣẹ́ra àánú gbà apàdà dòkà. Ipò àgbà ní ilé ayé pẹ̀lú pọ̀ lórí. Ẹlẹ́gẹ́ máa ló jẹ́ ká máa fẹ̀sọ̀ ṣe. Ọmọ afọdún rìn kúnlẹ̀ àfọdù. Èyí ojú pásáyé lè mọ borí. Àfọdù yẹn oríkò òyìnbó náà ń pè é. Wọ́n mọ̀ pọ́n máa fọdún rìn ní. Èyí òṣùpá ní làálàá lù ú mọ́lẹ̀. Kó tó dàlùjọ wà ló bá di world. Kúnlẹ̀ àfọdún rìn. Ní ìwà akọni lọ́gbọ́n. Tọmọ méjì òde ọ̀la tún ṣẹ̀ṣẹ̀ ṣe. Ipò àgbà nílé ayé pẹ̀lú pò lórí. Ẹlẹ́gẹ́ máa ló jẹ́ ọ̀ká máa fẹ̀sọ̀ ṣe.
Kò tún lọ láyìí sí ní máa kọ́ni lọ́gbọ́n. Tọmọ mẹ́jọ ní wọn látún ṣẹ̀ṣẹ̀ ṣe. Ipò àgbà nílé ayé pẹ̀lú pò lórí. Ẹlẹ́gẹ̀ máa ló jẹ́ ọ̀ká máa fẹ̀sọ̀ ṣe. Bàtà mi adé gòkè kúkálẹ̀ o. American connection o. Adégòkè mẹ́tọ́ mi. Èjì òṣùpá mi sáyé o. Èèyàn ní kíní kí ọmọ bẹ́ẹ̀ la o. Èèyàn ṣàyìnrà màrí bẹ́ẹ̀ la o. Èèyàn lọ́wọ́ ẹ̀yọ́ bá kí yọ̀mí wá. Yọ̀mí olówó ẹ̀yọ́mí èèyàn mi ò ṣùgbọ́n. Èèyàn afọdúnrin bí ọdún mi abẹ́ àbí ọdún mi abẹ́ èèyàn mi ò ṣùgbọ́n. Ọ̀nà lójì bá ń ṣe ọ̀la.
Ọmọ méjọ Adéọlá.
Onípò àgbà nílé ayé pẹ̀lú pò lórí. Ẹlẹ́gẹ̀ mà ló jẹ́ ọ̀ká máa fẹ̀sọ̀ ṣe.
Ipò àgbà nílé ayé pẹ̀lú pò lórí. Ẹlẹ́gẹ̀ mà ló jẹ́ ọ̀ká máa fẹ̀sọ̀ ṣe.
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.